Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy.
Mo láti ríṣẹ́ ṣe. Oníkálukú wa mú màrà wá, mo rò pé bàbá ti gbọ́
ọ̀rọ̀ tá a sọ.
Ọ̀rọ̀ tá à ń sọ.
Náà.
Bàbá wa ń sọ fún wa ń gbọ́ náà pé ẹ̀yin ọmọ yìí, ẹnìkan yìí máa ṣe ẹnìkan, ẹnìkan yìí sì bá tẹnìkan jẹ́.
Kò sí.
Gbogbo ètò ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wá, ṣùgbọ́n ìwọ tó o lè tò tó nǹkan rẹ o, gbogbo wa tá a wà ń bí, ẹ má jẹ́ alẹ́ mi pẹ́ nìkan lé wa o.
Èèyàn kankan ò lé wa.
Wàláhì, tó bá fẹ̀mí nípa àwọn ẹnìkan lé ọ, wọn ó lé ọ pa o.
Wọ́n ó lé ọpa.
Ọlọ́run ó fà yìí lẹ̀ kí wọ́n lé ọ pa.
Ọmọ léra yín.
Ẹnìkan kò lé ọ. Ṣùgbọ́n ká tó ọ̀rọ̀ ara wa, wọ́n ń ṣàdúrà fún wa ń bíbà yìí látàárọ̀, àwọn kan ń ṣe wìrìwìrì wìrìwìrì ká ṣé ń tọ́ wá ṣe ni.
Àwọn kan ń tẹ fóònù.
O tún wà níbẹ̀, o tún ń tẹ fóònù, fóònù tẹ́lòmí ọ̀tẹ̀ tí ó sì bàjẹ́ fún un láyé àtàkì àmọ́. Kí ló kàn ọ́ pẹ̀lú fóònù? Kí wọ́n pilẹ̀ ní á fi fóònù sí? Ibi ká fi gbọ́rọ̀ ara wa ni.
Ló bá tán.
Ká fi gba mẹ́sẹ̀gì tá a bá ní.
Àtàláàtì tó bá wọlé.
A fi pera wa.
Ìwọ á ní ọ̀rọ̀ fóònù tí ò di ọgbádùn. Wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, o tún ń tẹ fóònù. Oríire la wá ṣe, á sì mú délé.
Àmín.
Sàmí ẹ̀ dáadáa.
Àmín. Ṣé lẹ́ẹ̀kan sí i.
Àmín ya Allah. Èmi ò mú oríire délé.
Èmi ó mú oríire délé.
Àní èmi ò mú oríire wọlé mi.
Èmi ó mú oríire wọlé mi.
Òru òní, ìwọ Ọlọ́run ọba, oríire mi kó fún mi kí n mú délé.
Oríire mi fún mi kí n mú délé.
Ẹ jẹ́ àdàní ẹ̀gẹ́gẹ́.
Kádà ní ẹ̀jẹ̀jẹ̀.
Wọ́n sọ àdúrà kiri, àdúrà kiri yó.
Bíi tí bóun ni bàbá.
Alùpùpù ọmọ wa sọ̀rọ̀ pé ẹ̀rọ Ọlọ́run fún mi ní kìnìkan, Ọlọ́run fún mi ní kìnìkan ní ẹlòmíì ọmọ sọ ọ̀rọ̀ tó ẹlòmíì ó sì máa rẹ́rìn-ín bí ọba wà pé èyí ti jẹ́.
Ọlọ́run náà ló kì mọ́lẹ̀ tó báyìí. Kádà níyàn.
Ẹ̀dá níyàn. Síwájú ká tó dà níyàn tán, mo ṣàdúrà fún àwọn ọmọ wa tí wọ́n ti ń ṣe
Kádà níyàn.
ètò
wàhálà látàárọ̀.
Bàbá wa ìmísọ́nà Ájì Àpọ́nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Mo bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́.
O ṣeun.
Sáfẹ́ràn kọ́ ọmọ lọ wà sí.
Ọ̀rọ̀ náà ló yàn bẹ́ẹ̀.
Wá wà sí tiẹ̀ lẹ̀.
Wọn mọ́ padà yìí.
Ájì Abdul Fatai, ọ̀rọ̀ yóò ní dojúrú.
Àmín.
Àdúrà mi ni pé kọ́ ọ láṣeyọrí.
Àmín.
Àdúrà mi ni pé kọ́ ọ láṣeyọrí.
Àmín.
Wàhálà rẹ ò ní já sásán.
Àmín. Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó jẹ́ èèyàn o.
Àmín.
Ò ní parẹ́ máyé lára o.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
La hawla.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Ismail, àdúrà rẹ ó gbà.
Àmín.
Àdúrà rẹ ó gbà.
Àmín.
Bí ọba fi ọgbà sí náà ni ọgbà sí.
Àmín Ọlọ́run.
Àárín ìwọ pẹ̀lú bàbá tó bí ọ kò ní já tòdì jẹ.
Àmín.
Àárín ìwọ pẹ̀lú ìyá rẹ kò ní já tòdì jẹ.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àpọ́nlé ànábì.
Àpọ́nlé dáadáa.
Abdul Basit.
Lórí àfáà.
Ọ̀kọ́lọ́mọ.
Ọmọ àlùbáríkà ni. Àlùbáríkà rẹ ọ̀kálẹ̀.
Àmín.
Àlùbáríkà rẹ ọ̀kálẹ̀.
Àmín.
Àlùbáríkà rẹ ọ̀kálẹ̀.
Àmín.
Gbọ́ lọ́dọ̀ mi mọ̀ kọ́ ọ lórin o.
Ó wá ní.
Orin o.
Àwọn tí ń kọrin ló ń wò pé tó ń sọ pé "Ah, orin tí a ń kọ yìí náà yìí sì ó kàn ó kọ." Yọ́tẹ̀ lọ sí rẹ́kọ́ọ̀dù bàbá Àjàní òjíṣẹ́ Ọlọ́run.
Òjíṣẹ́ Ọlọ́run.
Èèmọ̀ tí mo rí lára rẹ́kọ́ọ̀dù náà, ọmọ pé láìpẹ́ yìí mo tún pè ọmọ onílọ bá ń wá rẹ́kọ́ọ̀dù yẹn wá.
Tó jẹ́ ń wí bẹ́ẹ̀ ni pé Ọlọ́run gba ẹnu rẹ, ó tún sọ orúkọ náà dògo.
Alhamdulillah.
Alhamdulillah. Lónìí bá jẹ́ bàbá rẹ fún ọ, ọmọ rẹ nìwọ náà lọ́wọ́.
Allahu Akbar.
Torí níjọ́ tí mo dé Spain, àbáṣe ò sí ń bí. Níjọ́ tá a dé Spain, àwọn tí wọ́n pè mí fún lẹ́jọ̀, èrò pọ̀ jù báyìí lọ. Èrò lọ jàrá ńjọ́ náà. Ìgbà wa fẹ́ wọnú ọ́ọ̀lù yẹn, ẹ̀mọ́ wa gbọ́ tí ẹ̀ ń plé bàbá Àjàní òjì
Jíṣẹ́
Ariwo yẹn wá gba inú ọ́ọ̀lù yẹn bí ẹni pé Nàìjíríà ni mo wà.
Allahu Akbar.
Bí a ti wá ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi ni pé bàbá ọmọ yín tó kọrin yìí dà? Mo ní mo mú wá. Wọ́n ní bàbá tẹ ẹ bá mú wá, tá a bá dán wò.
Àbá ṣe wọ́n náà fún mi.
Bọ́ bá rí owó láyé yóò máa sọ pé owó tó ń rí lọ́dọ̀ wa kò sẹ́ni ó tún lè náró ẹ̀ fóun.
Lọ́pọ̀.
The same thing ló ṣẹlẹ̀ nígbà tá a dé France.
Allahu Akbar.
A tún dé France, rẹ́kọ̀dù iná ẹ̀ ni wọ́n tún ń play. Wọ́n wá wò ó pé rẹ́kọ̀dù ń bò lọ́jáde ń bo ló ti fò débi. Àlùbáríkà ló ní o.
Alhamdulillah.
Wàláhì kìí ṣe mi mọ́ta fún ọ o, Ọlọ́run ló ta fún ọ o.
Allahu Akbar.
Èmi ò ń ṣàfáà àti máa ń sa nǹkan kí nǹkan ní. Gbogbo mi ọba àdúrà ọmọ pé gbogbo ìgbà tí n bá ti rí ọ àdúrà ni àdúrà rẹ ó máa gbà.
Amina.
Ò ní ṣe wàhálà o.
Amina.
Ò ní ṣe wàhálà o.
Amina.
Ò ní ṣe wàhálà o.
Àmín.
Ọ̀rọ̀ ayé ṣe o.
Àmín.
Ọ̀rọ̀ ayé ṣe o.
Àmín.
Ò ní parẹ́ máa yí lára o.
Amina.
Gbogbo ẹ̀yin tẹ́ wá wà lọ́dọ̀ mi pátá, Àbáàsì ni o, sárasára ni o,
Ṣara ṣara.
Múrí.
Múrítàláyì náà ni o,
Anakumullah.
Látàwí.
Ọ̀gbọ́n Àtàwí.
Tàǹtàwí ọmọ mi.
Ìyá ìmáàmù.
Lukman.
Àtàwí ọmọ rẹ.
Ọlọ́jà rí
Ẹ bá jọ dúró ní ìsinsìnyí wọn mà náà.
Ó kàn ga jù mí lọ ní sọ̀rọ̀. Anakumullah.
Àti àwọn Lukman, gbogbo yín lápapọ̀.
Lápapọ̀.
Mahmudu.
Mo bẹ̀ Ọlọ́run.
Abẹ́.
Ẹ̀ ní sórí burú.
Amina.
Dáadáa yín ó sì kárí ayé.
Amina.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀nà tí dáadáa fi kárí ayé rẹ̀ ń tọ̀.
Allahu Akbar.
Àdìsá nẹ́bí tó sọ pé mọ́nà àdámà ó dì mọ́.
Dima.
Ọba sìnyàn, òun sìn wọ̀ náà.
Wọ́n sìn ọ́.
Ọba ti sìnyàn, òun sìn wọ̀ náà.
Allahu Akbar.
Bàtẹ́yìn jẹ́ ń pẹ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi yìí, ẹ bẹ́ẹ̀ ń rówó.
Àlùbáríkà yín ni sọ.
Ńjọ́ mi wà ẹ̀ ń pa owó ju tèmi lọ bá a bá lọ bì kan.
Ọlọ́run rí yín pẹ́.
Ẹ sì nítorí ẹ̀ sọ pé bàbá ẹ gbà á.
Gbà bẹ́ẹ̀.
Àríjọ́ mi tí ò bá yọ ọkàn yẹn tó máa fún ara lówó.
Níjọ́ màná bá a bá tẹ̀ láwọn àgbàlagbà, a gbọ́dọ̀ fi kọ́bọ̀ sápò.
Allahu Akbar.
Ọlẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti máa gbà lọ́rẹ̀ẹ́. Mo rántí pé mo pa owó ní ọdún kan lẹ́yìn bàbá wa, ọlọ́mọṣà bá mi forí jì wọ́n.
Amina.
Mo pa owó, owó náà sì kún àpótí ẹ̀fọ́ mọ́tò ńlá tí wọ́n máa fi gbé nǹkan lọ ní ọkọ̀ fọmọbìnrin gbà náà.
Ọlọ́run kò forí jì bàbá.
Ẹ̀fọ́ mọ́tò ńlá, mo pa owó yẹn kò wá ṣe é gbé, a lè gbé mọ́. Bẹ́ẹ̀ la ti ń pa á jọ ọbẹ̀ díẹ̀ díẹ̀ ní o.
Díẹ̀ díẹ̀.
O àwa lè gbé mọ́.
Allahu Akbar.
Ah, bàbá wa ní múyì ọ̀bẹ àwọn tó tọ́jú ọlọ́dún ọgbọ́ gbé àpótí owó yìí. Ó ní bàbá ẹja fi ilẹ̀ mbẹ́. Wọ́n ní kíni ń ṣe ọ́? Mo ní ẹja fi ilẹ̀ mbẹ́. Kò sí tẹ́mi èsè. Kò sí tó fowó yìí ṣe. Àláì bàbá wa ní káwọn àtọ̀hún kí wọ́n mú oníkálukú kọ́ lọ mú ẹ̀wù rẹ̀ tó bá ti wọ̀ dọ̀tí tẹ́lẹ̀. Ká gbé owó sínú ẹ̀ kí kálukú ó lè fà á lọ́wọ́.
Nígbà délé wọ́n gbé owó nkalẹ̀ fún mi. Oní bàbá lọ́hùn ni mo ti sọ fún yín pé kò wúlò fún mi.
Allahu Akbar kabir.
Ntẹ́ ẹ bá fowó yìí ṣe, ẹ ṣàdúrà fún mi.
Allahu Akbar.
Bàbá ọ̀ṣàdúrà ń jọ yẹn. Mo wá lálàá pé bàbá ṣàdúrà.
Alhamdulillah.
Mo wá rí i pé mo wà wájú wọn, wọ́n wá ń ti àdúrà, wọ́n wá ń ti àdúrà. Mo wá ń rí ọ̀pọ̀ èèyàn. Ọ̀pọ̀ èèyàn ni mo rí níbi wọ́n gbé ń ṣàdúrà yẹn táwọn èèyàn yẹn lọ rẹ́gẹ́dẹ́ bíbí èèyàn wà ní stadium.
Allahu Akbar.
Wọ́n ní mo mọ̀ ṣàdúrà kankan fún ọdún pé sórí gbogbo àwọn tí òun wò yẹn, gbogbo èrò tó ṣe rẹpẹtẹ, ìwọ ló ní wọ́n wọ́n.
Allahu Akbar. Allahu Akbar.
Àdúrà náà gbà.
Alhamdulillah.
Mo wá sọ àná fún bàbá, bàbá ní kò burú. Nígbà bá wá dé gbangba wá sí mi, wọ́n bá ń ṣe wá sí lọ́wọ́ kọ́ wá sọ pé kí n wá sí àdúrà wọn. Wọ́n nítorí pé mo ti fẹ̀mí ṣe tẹ́lẹ̀ ló fi rí lójú ràn.
Allahu Akbar.
Àwa dé gbangba wálé à. Nígbà náà mo máa ń ṣe wáàsí lórí rádàbà ò ti bẹ̀rẹ̀. Òun wá pọ̀ lọ níwájú lẹ́yìn. Bàbá ní àdúrà yóò ní kẹ́ ẹ ṣe fún ọ.
Wá ṣe é.
Sọ ráwọn èèyàn yìí náà lù yìí náà lọ́lọ́run ó ti kó wọn jọ fún ọ.
Amina. Allahu Akbar.
Èmi ìdí lọ́lẹ̀ Haúsá, mo wá èrò kankan káàkiri.
Allahu Akbar.
So Ọlọ́run ló wá padà wá darí ìnáwó sílé.
Alhamdulillah.
Àti tó kéré ọ̀pọ̀, mo lò 50 years nílẹ̀ Haúsá. Mo lò 50 years gédégbé.
Allahu Akbar.
Mo pé 50 years, mo sọ pé ó sú mi, mọ̀ ń bọ̀ nílé.
Léyà.
Abẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin jàmáà tẹ wá sí báyìí lẹ́yìn. Ẹ dà níyà.
Wọ́n ní ká dà níyàn báyìí.
Sọ̀ńtọ́ ọba ń fẹ́ fọ́lọ́hún.
Sọ márùjọ.
Atẹ́gùn lè láti lọ́kọ́dẹ̀ ó ti fẹ́ lẹ́ẹ̀kan.
Náà.
Wọ́n sì rán yín létí pé jẹ́ máa wá atẹ́gùn tí ń fẹ́ yìí o.
Allahu Akbar.
Dàníyà ọ̀ lọ́tàá. Bọ́ ọ bá pé ẹni ẹnìkan ọ̀tá rẹ ni ìwọ náà ọ̀tá èèyàn. O lè dọ́ta rẹ màkìyà kámẹ́rẹ̀ ń jókòó wọn náà lọ́tà. Àyè máa sọ̀rọ̀ pé ọ̀tá mi bá ń ṣe báyìí fọ́tà mi báyìí, Ọlọ́run lọ́mọ tí ó ṣe fọ́tà.
Ọlọ́run ló mọ̀ ọ́.
Ṣùgbọ́n àánú Ọlọ́run, àánú Ọlọ́run, ìtúsílẹ̀ Ọlọ́run, ọba tí tó àlámọ̀rí ẹ̀dá tí máa wu òun náà fún rẹ̀, ọba wa tó àlámọ̀rí wa.
Amina.
Òru èyí tá a wà ń bẹ̀ yìí, yá gba sàtífíkẹ́ẹ̀tì oríire lọ.
Táwa ń bẹ̀ yìí. Amina.
Òru tá a wà ń bẹ̀ yìí, ká gba sàtífíkẹ́ẹ̀tì oríire lọ lé.
Amina.
Òru tá a wà ń bẹ̀ yìí, ká gba sàtífíkẹ́ẹ̀tì oríire lọ lé.
Àmín.
Àwọn ọmọ wa kí wọ́n ní láárí, kí wọ́n jẹ́ èèyàn, kí wọ́n má parẹ́ máyé lára.
Àmín. Àmín. Àmín.
Ọlànàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin òbí, ẹ tọ́jú àwọn ọmọ yín.
Ká tọ́jú wọn.
Mo tún fi yẹn rán yín létí. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Ọmọ rẹ kọ́ lọ́mọ tí ń mu gbó.
Ṣé the voice?
Ọmọ rẹ kọ́ ó kú dànù, ó ṣàǹfààní ju kó kó pè lọ́mọ rẹ lọ.
Àbí?
Torí pé ntọ́lọ̀ ń tò lọ́fẹ́ dàrú.
Ee.
Orí tọ́lọ̀ ń tò.
Lọ́fẹ́ dàrú.
Ẹ fi gbó yìí.
Torí náà ẹ ṣàdúrà fáwọn ọmọ yín ló àníyàn yín.
Bẹ́ẹ̀ bá ń dà.
Àwọn ọmọ tí wọ́n ń ṣe irun kólókòló sórí yẹn kò lè lò gbèsè ayé tọrọ wọn o.
Irun bí ó ṣe.
Àárù ni wọ́n gbàgbé yín o.
Lọ́nà wa bẹ́ẹ̀.
Fi orí rẹ̀ lẹ̀.
Gbogbo ẹ̀ ń bá lọ́mọ abẹ́ ńlé.
Obìnrin, Ọlọ́run aláwọ̀ obìnrin kò fi irun orí ẹ̀ dára.
Ẹ lọ bá
Ọ̀ aláwọ̀ ọkùnrin o. Ẹ má pín orí ìburú o.
Wọ́n à ń fún ẹyin lọ́mọ rẹ lórí.
Orí kólókòló.
Bí ẹyin wọn dé.
Wọ́n fi kíní bàbá kan hàn mí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó kí ọmọ ìmọ́lẹ̀.
Àwọn tí a fi àmì náà nù.
Tí ń na máa rẹ̀.
Ọmọ rẹ̀ ṣe orun kólókòló ń sórí.
Sísọ́ọ̀sì ló yọ.
Wọ́n wá ní ó wọlé wá. Ọmọ wa wọlé. Bàbá wa kì í lọ́rùn mọ́lẹ̀. Ó wá fi sísọ́ọ̀sì gé Irun tí ń bẹ lórí rẹ̀ yẹn, ó tún wá ń la bàtà mọ́ lórí.
Máa lórí ó ń dọ́kọlẹ̀ padà sí factory setting.
Tó bá jẹ́ pé o fẹ́ sórí burúkú kan máa wọ̀ ọ́ báyìí, a ò ní í dà sí.
Gbogbo èèyàn ní ṣàdúrà fún bàbá òun.
Kálukú ó tọ́jú ọmọ ẹ̀. Kálukú ó tọ́jú ọmọ ẹ̀. Wọ́n ń ṣe àwọn aburú kan ní gbogbo àwọn àdúgbò kọ̀ọ̀kan nìbàdàn bí báyìí. Kò sí bí wọ́n gbé ṣerú ẹ̀. Ìjọba tí ò wúlò láwa ń bẹ̀ ni.
Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀.
Táwọn ọmọ kan máa dàdúgbò ní wọ́n máa lọ fọ́ ilé onílé, wọ́n máa lọ fọ́ wíńdò wíńdò.
Máa sùn jẹrẹ.
Wọ́n dáhùn èèyàn lọ́nà.
Kí wọ́n máa para wọn.
Wọ́n sùn transformer.
Bó ní ẹ ti ṣerú dáadáa bẹ́ẹ̀.
Wọ́n dáhùn èèyàn lọ́nà.
Ayé ọ̀bàjẹ́ o, àwa tá a wà ń bẹ̀ la bàjẹ́ o. Àwa ní àní ẹ ti jẹ́ àtúnṣe. Ẹ jẹ́ àtúnṣe kọ́lọ̀ wọn pẹ̀lú wa.
Amina.
Ládàá níyàn.
Kádàníyà.
أيا طيب الأسماء يا من هو الله
Ìwọ náà dàníyà.
فمن لا يسمى ذلك الاسم إلا
Wọ́n Ismaila.
Ọlọ́run ṣe á ṣe.
Aláàjì Abídòyè wọ́n sì ní wọ́n wà ní Umura.
Allah.
Àdúrà tí wọ́n lọ ṣe lọ́hùn ọlọ́pọ̀ gbà.
Àmín.
Nígbà àwọn ọbẹ̀ èdè tí wọ́n bá gbígbà àdúrà ńlẹ̀.
Àmín.
Èyí tó ti gbà tẹ́lẹ̀ kọ́lọ́ mọ́ jẹ́ ó bàjẹ́.
ومن كل ما نشكو يا رب آمنا
Ẹ máa sàmì.
Dàníyà.
وأيوب إذا فيته بعد
أيوب إذ عافيته بعد بلواه.
Ọlọ́run jẹ́ bí gbogbo wọn gbà.
Ìyá wa Akínyẹmí, ọ̀rọ̀ yín ọlọ́mọdé ó dàrú.
Masha Allah. Now. Amina.
Ọ̀rọ̀ yín ọlọ́mọdé ó dàrú.
Amina.
Olùbẹ̀rù Ọlọ́run ni yín.
Wálẹ̀.
Gbogbo ẹni ọba jẹ́ olùbẹ̀rù Ọlọ́run bíi tiyín báyìí, àyà wọn á máa já bọ́rọ̀ kan bá ń ṣẹlẹ̀, aburú ò ní ṣẹlẹ̀ sí yín.
Amina.
Ẹ jèrè àwọn ọmọ yín.
Amina.
Ọ̀kan kò ní wàhálà yín nù.
Amina.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alaihi.
وما كان من ربي فإنك ربه
Ìwọ náà dàníyà.
ومن كان من مولى فإنك
من مولى فإنك مولاه.
Alájà wa kébé.
Ìyá wa kébé.
Ìyá dáadáa.
Al-mu'minu al-mujarrab.
Ee, ee.
Àwọn Yorùbá gbà wọ́n túmọ̀ rẹ̀. Ànábì ló sọ̀rọ̀ àkọ́kọ́ yẹn.
الله عليه وسلم.
Àwọn Yorùbá wá túmọ̀ rẹ̀. Wọ́n lẹ́ni èbó bá fẹ́ràn ní tì í mọ́lé.
Tí ìmọ̀lé.
Ìdí ẹgbọ́rọ̀ yín sínú. Ọlọ́run fẹ́ràn yín ló fi fàdánwò ọmọ ló fi kà yín. Ó fẹ́ràn yín ni o. Ẹ ní máa sàrí ọ̀kan kan mọ́ o.
Amina.
Ẹ ní máa sàrí ọ̀kan kan mọ́ o.
Amina.
Ẹ ní máa sàrí ọ̀kan kan mọ́ o.
Amina.
أتوت الخلق طولا في هواك
Dúró fi àwákà.
Wọ́n ní ká dàníyà.
Ebi ọmọ yín kan ló tún bí ìbejì mu.
Alhamdulillah.
وأيتمت العيال لكي
Ìtàmùtò lè ìyára líkẹ́
Ọlọ́run máa ń tọ́ fẹ́ ṣe
أراك
àrọ̀kà.
kó tó ṣe é tó ṣe.
Allahu Akbar.
Ẹ ní máa sàrí ọ̀kan kan mọ́.
ولا قطعتني
Amina.
Ibi
بالحب
Máa sàmí o.
ìrìbá
إربا
Máa ṣàmì kò dẹ̀ máa dàníyà.
ò.
Oníkálukú ọmọ sọ tí ń fẹ́ fọlọ́.
لما سكن فؤاد إلى سواك.
Sàkánà Buhari lásìwákà.
Àmín.
Alájà wa Asiyata Abdulkareem.
Abdul Karim. Ìyá dáadáa.
Ntí mo sọ fàlàjà náà ní ìsinmi mo sọ fún yín, al-mu'minu al-mujarrad.
Allah.
Ọlọ́run ṣe ẹ̀jọra yín lójú.
Alhamdulillah. Allahu Akbar.
Ọwọ́ àárẹ̀ wẹ́rẹ́ tó ṣe yín yóò ní ohun àwọn tó ṣe bẹ́ẹ̀ wọ́n ti bọ́ àìkè àmọ́.
Allah.
Ọlọ́run sì dẹ́mi yín sí.
Alhamdulillah.
Gbogbo àwọn aláwọ̀ mẹ́yìn wọ́n ń sáré káàkiri bí a bá sáré dọ́dọ̀ ló máa ní yọ alájà ń bẹ lálàáfíà.
Wọ́n gbádùn.
Ẹ má wọrí, alájà ó dé.
Yóò dé láyọ̀.
Alájà ó dé. Òní ẹ má wọrí, ẹ má wọrí.
لما سكن فؤاد إلى سواك
Wà nílẹ̀ síwáàkà.
Ọba tó gbé yín dìde eléyìí ẹ̀ ní sàárẹ̀ mí mọ́.
إلهي يعبدك
Amina.
Ọmọ ò sì ní sàárẹ̀ fún yín.
الأسير
Amina.
Àtà.
Gbogbo ẹni tí ó sàárẹ̀ tí ó kàn yín wò ní sàárẹ̀.
أتاك
Amina.
وجاء إليك
Ọlọ́run ní dẹ́ yín wò.
Àmín.
مرتجعا رضاك.
Máa dàníyàn.
Allah.
وإن تغفر وإن تك يا مهيمن قد عصاك
Allah.
Àmín.
Allah.
ولم يسجد لمعبود سواك.
Dájú gbogbo.
Máa sọ tó ń fẹ́ fọlọ́hún, máa sọ tó ń fẹ́ fún un.
وإن تغفر فأنت لذاك أهل،
Má fi ṣeré.
Ahlu.
وإن تترك فمن يرحم سواك.
Àmín.
إليك فأنت العالم الحاكم الشكوى،
Dàníyàn.
Máa sọ fọlọ́hún, máa sọ tó ń fẹ́ fọlọ́hún.
وأنت الذي تدري السرائر والنجوى.
Ọlọ́run gbọ́ yóò dá wa lóhùn.
Allah.
سألناك بالكتب الذي منك أرسلت،
Àmín Ọlọ́run.
Síláti.
وبالمرسلين موكسين من البلوى،
Gbogbo àwọn táwọn bí dájú àwọn ó gbà.
وبالعلماء العاملين بعلمهم، وبالأولياء سالمين من الدعوة،
Bi'ilmihim.
Alájà wa àgbàrá owó
وبالبيت
ẹni mọ wàhálà, ẹni rí wàhálà, dáadáa yín ọ̀kàlẹ̀.
وبالبيت وبالبيت
Àmínà.
وبالبيت
Ẹ wo iye ọdún tẹ́ ẹ ti ń bẹ tẹ́ ẹ ti ń náwó ẹni nà tán,
Àmínà.
وبالبيت
ẹni nà tán, àwọn ọmọ yín ó sì yára.
Àmínà.
وبالبيت وبالبيت والمساء
Masha Allah.
Àmín.
وسمسم والصفا وبالحرمين الآمنين من الأسوأ، وبالمسجد الأقصى
Wá دين الأزواج.
Ìwọ náà dàníyàn.
ربنا.
وبالجبل التي توات سيئات عليه كما يروى، أن تقيد لنا رزقا حلالا بلا عناء، وترزقنا علما شريفا مع التقوى،
Ọlọ́run ló lè ṣe é. Jáde gbogbo wọn gbà. Má pa wá lẹ́kùn. Gbogbo àwa abiyamọ.
Alhaji Misbahudeen
وتحفظنا
Àṣàǹkẹ́.
Àṣàǹkẹ́ ntọ́nfẹ́ Ọlọ́run fi lé ọ lọ́wọ́.
ربنا
Àmínà.
Ntọ́nfẹ́ Ọlọ́run fi lé ọ lọ́wọ́.
Àmínà.
Ntọ́nfẹ́ Ọlọ́run fi lé ọ lọ́wọ́.
Àmínà.
Amẹ́ríkà ló ń gbé, gbogbo nǹkan Ọlọ́run ṣe fún ọ. Ọ̀dà ọlọ́lá Nàìjíríà, ọ̀dà ọlọ́lá ní ìlú òyìnbó náà.
Náà.
وتحفظنا من
حياكم الله.
Òun gbé pẹ̀lú rọrùn.
شر خلقك والزنا.
Ṣùgbọ́n tó wù ọ́ yìí ó ní pé ọba ló bí ọ. Ó sì wá wò pé bẹ́ẹ̀yẹn bá pọ̀ ń tò f'Olúbàdàn ní ìsìn kó tó débẹ̀ yóò mọ̀ pẹ́.
Yóò pẹ́.
Yóò kàn tó sórí ẹ̀.
Olúwo ti gbó túútúú kó tó débẹ̀. Ó ń sùúrù níjọba Ìbàdàn o.
Ó ń sùúrù.
Wàláì
Ó ní sùúrù ni o.
yóò lẹ́mìí títò.
Àwọn tí wọ́n lọ kó ń sùúrù níjọba láwùsá rárá irọ́ ni Haúsá o. Ó ń sùúrù ní ìjọ Olúbàdàn.
Bẹ́ẹ̀ ni
Ó ti máa fà bọ̀ láti ọdún.
yóò wà lórí kí wọ́n máa kú lọ́tún kú lósì rẹ̀.
Wọ́n máa sún, wọ́n máa sún, wọ́n máa sún. Gbogbo bá ti ń pa wọn ni wọ́n máa sún. Bá ti ń pa wọn ni gbogbo ọ̀pọ̀lọpọ̀. Níjọba bàbá omi alẹ́ kú.
Ee, ee,
Àwọn ọmọ rẹ̀ wá ń yí lẹ̀.
Wọ́n yílẹ̀.
ee.
Àwọn sì lọ bá kàn.
Àwọn ẹ̀jẹ̀ lọ bá kàn.
Bàbá bá kú.
Wá sí bá le.
Ọba tó sì wà ń bẹ̀, wọ́n bá kú lónìí yóò jí lọ́la, bó kú lónìí yóò jí lọ́la. Àwọn Yorùbá sì ní bàbá kì í kú, bàbá ẹni
Bàbá
Bàbá ńlẹ̀ ní kò tó gbé mi sí.
kó lè gbé àsì. Wọn ò rólùbàdàn Olúgadé wo ìgbésí. Ọ̀tà tó ń ta jíjẹ ojúmọ́ ni. Dábí bàbá yìí ó jẹ́ àgbè rẹ̀ pé ọmọ tí ì jẹun látàná.
Wọ́n gbé
Yọkà tó ta wírí ní adẹ́yìn ọmọ ẹ bá ń tún bẹ́ẹ̀ kì í ṣe dáadáa.
ló ti jí.
Omíyalé sì múra pé yẹ́s
wọ́n palẹ̀ mọ́
Ó bẹ̀ kàn wá.
mo tún lọ àdúgbò wọn bẹ́ẹ̀ omi àfáà mi wọlé wa wọ́n wá bá ń sọ fọ́lọ́ pé tí mò ń wò lọ́ọ̀kan yìí kò tẹ̀ mí lọ́wọ́.
àti ń kunlé. Kágbádé wọlé.
Àwọn ọmọ wọn tó tún lẹ́kùn fún bàbá.
Wọ́n tún tún lékún fún bàbá.
Kágbádé wọlé.
Ó ní pé torí ìmúra dá ìmúra náà làwọn ọmọdé ń tún lé ṣe fún mi tọ̀. Bàbá Ọlọ́run ó ṣe bí bá ń bẹnu àkọọ́lẹ̀.
Ee,
Bàbá ní àfa wa ọ̀rọ̀ rẹ̀ yìí
má dọ̀rọ̀.
Ọ̀rọ̀ àkọọ́lẹ̀ kọ́ lọ́kọ̀ sọ.
máa yà mí lẹ́nu. Má sọ̀rọ̀ àkọọ́lẹ̀ kankan má. Má sọ̀rọ̀ àkọọ́lẹ̀. Ẹni tó ń bẹ́ ń bẹ̀ tí ò lọ yìí náà ni. Tó bá ti lè dákẹ́ wẹ́lo lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọlá bẹ̀rẹ̀ nú ilé yìí mo ní bàbá tí bá ń bẹ nú àkọọ́lẹ̀.
وتحفظنا من شر خلقك والزنا.
Masha Allah.
Bàbá Sànkẹ́.
Ah, nígbà tí omíyalé gbé lẹ̀, àwọn ọmọ rẹ̀ ń jọ́ta ń ṣe jọ́ mẹ́jọ, gbogbo wọn wá rọ mo ní àbàbá oní 89 lẹ́ wá rọ nítorí ìdí ẹ̀.
Èé ṣe.
Wọ́n ní àìgbé kínní ìwọlé ni mo ní gbé kínní wọlé.
Ládé wọlé.
Oyè.
Àkọ́mà
Bàbá wa Sànkẹ́.
àkọ́mà ọkàn tó ní ó ti tò ní àbá àkádà pé yóò débẹ̀ ni.
Èrò tí ó tò la kà wọ́n mọ́.
Allahu Akbar.
Àpò wọn léèyàn tí ó jẹ.
Sànkẹ́.
Abẹ́ Ọlọ́run gbogbo bí a bá tò sí oore bẹ̀ dákun jẹ́ ọkàn wá.
Àmín. Àṣàkẹ́ ìbéèrè yín Ọlọ́run kó fún yín.
Pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, ìbéèrè rẹ Ọlọ́run kò fi lé ọ lọ́wọ́.
Àmín.
Ọlọ́run pé ńgbà ńgbà bàbá ń bẹ láyé aláwàdà gbogbo wa ni bàbá. Ọba ìgbọ́dọ̀ bàbá àwọn ọ̀dẹ́rìn lẹ́nu. Bàbá wa sàǹkẹ́. Gbà ńjọ́ kan tá a wá joyè gbà fẹ́ bẹ̀rẹ̀ oyè Ajíbádé.
Tọ̀.
Tá a máa Ajíbádé wá pé kọ́ wá rólé.
Láti
Oyè àkọ́kọ́ jẹ́ ọ̀kọ́ jẹ. Bàbá wa ní ọmọ yìí náwó dáadáa púpọ̀. Ó ti di mágàjì ilé yín lónìí.
Látẹ̀ní lọ.
Ó sì tún ti ń bẹ̀rẹ̀ oyè náà lénìí. Bàbá wa ṣàdúrà. Bàbá wa ṣàdúrà. Wọ́n wá ń sọ fún bàbá ńjọ́ náà pé bàbá mi nì ọ̀dà mi èmi ń náwó sí wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ báwọn foyè kan dáwọn náà lọ́lá. Mo lé mi oyè. Kí ni n ó foyè sí?
Èmi.
Àbí? Ẹ wà
Kí ni n ó foyè sí? Mo láti gbé gbogbo oyè náà ni bàbá ti fi.
Àwọn èèyàn jẹ́ yìí.
Wọ́n ti bá àwọn èèyàn jẹ́ gbogbo oyè tán kò sóyè kankan lẹ̀ bàbá. Àfa oyè tán lẹ̀ gan.
Oyè ló náà. Oyè ló náà.
Oyè ló náà tá a náwó sí rẹ́gẹ́dẹ́.
Oyè tánlẹ̀ of Ìbàdàn láàrin.
Ọlọ́run mọ́tà bá kẹ́ bàbá náà.
Àmín.
Ọlọ́run bá kẹ́ bàbá náà.
Àmín.
Ọlọ́run kò ṣe fún ní sinmi fún wọn. Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
وتحفظنا
Máa dàníyà.
Masha Allah.
من شر خلقك والزنا ومن شر شيطان ونفس وما تعوى وتكبدنا عند الممات وتكبدنا عند الممات مسلما
Àmín.
Máa dàníyà.
وتدخلنا يا ربنا جنة المأوى.
Gbogbo ìbéèrè wa Ọlọ́run fi lé wa lọ́wọ́.
وصل على المختار ما حبت الصبا.
Mi ò ní bàbá mọ́.
Bàbá wọn ní wàásù àgbáyé.
Ọmọ òrukàn ni mí. Mo ní ìyá.
Ọlọ́run ó dúró tì yín.
Adamallahu hayatakum.
Kó láṣẹ
Ọlọ́run ó ṣe bàbá yóò ṣe ìyá.
Ọlọ́run ṣe ìyá àti bàbá rẹ̀. Bísímillah kúrò aláfa méjèèjì.
Bismillahir Rahmanir Rahim. Huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ bí mo lọ tọ̀. Mo lọ́mọ òrukàn.
Ọlọ́run ó ṣe bàbá yóò ṣe ìyá. Ọlọ́run ó ṣe bàbá.
Mo ní bàbá. Ṣùgbọ́n bàbá tó jókòó yìí owó kù fún mi.
Alhamdulillah.
Bàbá tó kù fún bàbá wá sí àgbáyé ní bàbá lónìí.
Ntí bàbá sì máa ṣe fọ́mọ wọ́n ń ṣe.
Ìwọ bàbá sọ́mọ wọn ń pè.
Ọlọ́run ní dáadáa máa ní wọn.
Amina.
Àwọn ọmọ wa wọn ò ní ṣerú ara wọn.
Amina.
Alùpùpù Ọlọ́run ó sì náà fún.
Amina.
Ọlọ́run Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀tẹ̀.
وتكبدنا عند الممات مسلما.
Máa dàníyà.
وتدخلنا يا ربنا جنة المأوى.
Ọlọ́run já bá oore délé.
وصل على المختار ما حبت الصبا.
Oore tá a bá fọwọ́ bá wọn jẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́.
وما مقتاس إلى ناوه المأوى.
Kó wa bá wa
وزل آلي ولا أصحابي.
Mo tún bẹ lọ́hùn. Àwọn ìyàwó mi
Àwọn ìyá wa.
Àwọn ìyá nulẹ̀.
obìnrin olóríire ni.
Àwọn ìyá dáadáa.
Wàláhì wọn ò máa yé le fún mi rárá.
Alhamdulillah.
Wọn ò máa yé le fún mi rárá.
Wọ́n mọ tí mo fẹ́, wọ́n sì mọ tí wù mí.
Lásìkò tẹ́ fẹ́.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Mo sọ fún ọ̀rẹ́ mi kan, mo ní o ò ní gbà ní o, tọ́ ọ bá gbà, tọ́ ọ fẹ́ gbẹ̀mí ara rẹ̀. Sórí ìyàwó kan wọlé lónìí, ó ń bímọ kan, ó ń bí méjì, ó tún ti ń jáde lọ, ó ti ń ṣe kíní kan. Ọ̀sá gbádùn ló pàdé owó tó o sì ń nálé wọn lórí ju èyí tí mi ń ná lọ.
Ó pọ̀.
Ó lórí obìnrin ni o.
Ó lórí.
Ó yẹ kó gbàgbé pa obìnrin.
Gbàgbé ẹ̀.
Ọlọ́run kò ṣe tèmi bẹ́ẹ̀.
Adúpẹ́.
Alhamdulillah.
Àwọn ìyàwó lórí rẹ mo fẹ́.
Àwọn ìyá wa.
Àwọn àna rẹ ni mo ní.
Alhamdulillah.
Wàláyé àwọn tí wọ́n bí àwọn ìyàwó mi, wọ́n fún mi ní respect kọjá pé àbà mo ti máa ń fa èmi lèmi ò ní gbàgbé pé mo fẹ́ ọmọ wọn ni.
Èyí ó ti dọmọ pátápátá.
Wọ́n ti dá sọ́dọ̀ mi pátápátá.
Allahu Akbar.
Àwọn òbí wọn.
Ọlọ́run ló rọ̀ wọ́n fún mi.
Allah.
Ó sì rọ èmi náà fún wọn.
Alhamdulillah.
Àpadà sí ibú ọlọ́mọdé ọkẹ́ni kọ́.
Amina.
Ọjà tọ́lọ̀ ń dá látara àwọn ìyàwó náà, ọlọ́mọ mọ́tò ọjà náà.
Amina.
Ìyájọ nájà náà kalẹ̀.
ولا ولا صحابي ما لها كوكب
Ìwọ náà máa dàníyàn. Ọlọ́run dájú àtẹ̀mí ó gbà lórí òbí.
وما فائتر ثم علم له.
Má pa mí lẹ́kún lórí ọmọ mi.
Ẹni tó dúró lẹ́yìn mi yìí, ẹ wo ọ̀dọ́ rẹ̀ dáadáa.
Tó dúró yìí.
Mohammed lorúkọ rẹ̀ ń jẹ́.
Tọ̀.
Láti Tógò ló ti wá.
Ee, ee.
Èèyàn ńlá ni lọ́hùn-ún.
Allahu Akbar.
Ọlọ́run ṣínà fún. Àdáwò wa fẹ́ dé, ọwọ́ afura. Ọlọ́làájì mọ̀ ń bọ̀. Àdúrà tẹ ṣé ń jọ sí tọ́nà fi là. Mo fẹ́ wá rìníwù rẹ̀.
Allahu
Mo ní jẹ́ rìníwù rẹ̀ fún ọ lórí fóònù. Ó ní kò rí bẹ́ẹ̀ o.
Tọ̀.
Kò rí bẹ́ẹ̀ o, nítorí fóònù wọn lè wọ́ọ̀kì o. Àfi kẹ́ ẹ pé káwọn ọmọ yín ó tún sọ̀rọ̀ àǹdí mi báyìí o.
Wọ́n fẹ́ wá tún wé wọn sí.
Wọ́n bá ń kún ọ kún ọ bá ń kún ọ bá ń tún fi àdúrà tún àlámọ̀rí sí.
Wọ́n wá rí ní òkú.
Òun náà ló dúró yìí. Ntọ́ bá wà ọlọ́njẹ́ yẹn ní sí dáadáa. Ntọ́ bá wà ọlọ́njẹ́ yẹn ní sí dáadáa.
Amina.
Muhammad Saheed láti kó ọlọ́kọ́ gbàdúrà tiẹ̀.
Amina.
Ọlọ́kọ́ gbàdúrà tiẹ̀ náà. Ọlọ́kọ́ gbàdúrà tiẹ̀ náà.
Amina.
Wọ́n jẹ́ ó ṣe wàhálà lásán o.
Àmín.
Wọ́n jẹ́ ó ṣe wàhálà lásán o.
Àmín.
Àlámọ̀rí rẹ̀ ò ní dàrú o.
Àmín.
Lẹ́yìn náà, gbogbo wa pátá.
Tọ̀.
ألم تسمع
Ẹ wá jẹ́ kí
بفضلك يا مناهي دعاء من طريف مبتلاي غريق في بحار العم حسنا
Masha Allah. Aláàjì Akínṣọlá, àdúrà yín ọgbà.
أسرني من سنوب وابن
Àdúrà yín ọgbà. Hussein àbí Hasan ni Ọlọ́run bá mi ṣàánú.
أنادي بالتدارك كل يوم
Akínṣọlá, àdúrà rẹ̀ ọgbà.
مجيبا بالتباخل والدعاء لقد ضاقت علي الأرض ترى وأهل الأرض ما عرفوا دوائي.
Àwọn aláwọ̀ máa ń yí lápapọ̀.
فخذ بيدي فإني
Ọlọ́run ó máa dá yín lẹ́jọ́ ọ̀dùnnú.
Àmín.
Ọlọ́run ó dá gbogbo yín lẹ́jọ́ ọ̀dùnnú.
بأفرك يا
Ọlọ́run ó dá gbogbo yín lẹ́jọ́ ọ̀dùnnú.
عظيم ويا
Wọ́n ẹ̀yà ará àdúgbò yìí.
Àwọn ará àdúgbò.
Ee, ẹ̀rù yín sì ń bà mí.
Ee.
Ẹ̀rù Ọlọ́run tó wá bà mí fún yín. Ẹ̀ ṣe tọ́lọ́run. Ǹjẹ́ wọ́n ti ń sàṣà látù ń bí àwọn tá a rí tí ẹ ń ṣe náà ni wọ́n sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì sí. Gbogbo ẹ̀yin yòókù ẹ̀ ń bá àlè akúmọ̀tàkà sùúrù káàkiri ayé. Nítorí lé wọn wọ́ọ̀rí ò lè tẹ̀ àbí kọ́ ọbẹ̀ ni tí ń bẹ lọ́wọ́ ẹ̀.
Ó bẹ́ẹ̀ ni.
Ọbẹ̀ ni.
Sunday Sunday wọ́n sàṣàlátù bí
Wọ́n sàṣà látù Sunday ayé mo sọ ń jò ní fáwọn aláwọ̀ mọ́ ìmọ̀ ní. Ayé rí bàbá alásàlátù.
Allah.
Ìyá alásàlátù là á máa Kí ló wá dé tẹ̀yìn obìnrin àdúgbò ẹ̀yìn èyí sàṣàlátù di ẹ̀yìn sàṣàlátù kí lẹ̀ ń lé kiri ayé?
Ló máa ń pọ̀ jù.
Sọ́wọ́ yín ti tẹ̀. Ṣé ẹ ti da tẹ́ ẹlẹ́ẹ̀dẹ́dà?
Ṣé ẹ ti dà á?
Tọ́.
Látọdún yìí.
Gbogbo tá a fi Ọlọ́run fi lé a lọ́wọ́.
Amina.
Ẹ sàmí ẹ̀ dáadáa.
Amina.
Ẹ sàmí ẹ̀ dáadáa. Ẹ sàmí ẹ̀ dáadáa.
Amina.
Àwọn ìyá tí ẹ lówó lọ́wọ́ tí ẹ lè rà àyàn wọ́n ń bẹ nínú àwọn ìyá tí ń bẹ lásàlátù bí.
Bẹ́ẹ̀ni.
Wàláhì tàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bẹ ń lẹ́dẹ̀ bá.
Bára dá akẹ́rin bá para mọ́ ọkàn para mọ́ lásán ni.
Nǹkan.
Bí ọba jọ̀rọ̀ òní fọ́nwá nǹkankan ẹ ti wà nú ẹ̀ tẹ́lẹ̀. Ṣé irú alájà àti àtà ti náwó ogun, ẹ ti náwó ogun ẹ̀ Ivory Coast ní tó ń ná ti Nàìjíríà?
Ọlọ́run darí wọn pẹ́.
Gbogbo yẹn ní dolòsì.
Amina.
Ẹ máa lówó sí i.
Àmín.
Ọlànàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn ọmọ tó ń kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ wa ń bí Ọlọ́run kò ṣe ọlọ́mọ alágbàríkà.
Amina.
A ti dá kí ni wọ́n ń kó
Boarding school.
Skul wa ti ní boarding. Àti kọ́ boarding Ọmọ rẹ wá yóò mú
Ó bá mọ́mọ́ rẹ wá yóò
Yóò sì kàwé.
Yóò kàwé, yóò kàwé ọmọ rẹ wá.
Yóò ọ̀gá Kùránì sórí.
Ẹ náwó lórí àwọn ọmọ káyé bá àjàǹfààní wọn lọ́la. Ọlọ́run ó ṣàánú wa.
Irú mi lè mọ́mọ́ wá o.
Ọlọ́run ó ṣàánú wa.
Amina.
Ọlọ́run ó ṣàánú wa.
Amina.
Ẹ jẹ́ ká tẹ́wọ́.
Wọ́n ní àtẹ́wọ́.
Arákùnrin yìí náà, Ọlọ́run bá ń gbàdúrà rẹ̀.
Amina.
Àdúrà rẹ̀ ó gbà ọ́.
Àmín.
Àdúrà rẹ̀, ìwọ lọ́mọ tó ń fẹ́, Ọlọ́run ó ṣe fún ọ.
Àmín.
Èyí tó fẹ́ kò ní ìdínú ẹrù.
Àmín.
Ọlọ́run
Látọ̀rọ̀ jagunjagun.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àtẹnumọ́lẹ̀ báyìí.
Wọ́n ní ká tẹrí mọ́lẹ̀ fún wa sọ kó.
على خطايانا وسترك مسبل وليس لشيء أنت ساتره كشف.